Viewers, we thank God for giving us this beautiful opportunity today. It's not because we are good or nice or we know something special to do that we use in appeasing God. It's because the Lord is merciful and His mercies endures forever. This is coming to you from Family Outreach Ministry and Foundation. We thank God for you for taking your time to listen to us. And we pray that such opportunity, the Lord will renew it daily in your life in Jesus' name. You are your regular hostess, PC, and
Rẹ̀mí Afọlábí.
We love you. We have very beautiful, exciting things that parents must learn from because you must know your child. Shall we just pray?
King of Kings, Lord of Lords, Ancient of Days, we thank you for the privilege that you have given to us, even to be called mothers. It is a wonderful thing. Thank you for the teaching that you are teaching us at this time. Lord, I pray, as we sit again, we are ready to receive from you. Speak from above in Jesus' name. And Lord, as you are speaking to us, I pray you will endow us that grace from above to take your word raw and to put it into use in the name of Jesus, such that will benefit these children and will benefit us as a reward for us as a mothers, as a parents, in the name of Jesus. And our life and the life of these children will never remain the same in Jesus' name. Take over today, O God, as we patiently follow you. In Jesus' mighty name, I pray.
Amen. You are welcome back.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
It is well with you.
Ó ti dára fún yín náà.
We are talking about the child.
A sọ̀rọ̀ nípa ọmọ.
And last week, we spoke about the girl child and the boy child.
Ní ibi tá a parí rẹ̀ sí náà ni wípé àwọn ọmọkùnrin, àwọn ọmọbìnrin.
Those necessary things that we should let them know.
Àwọn ohun tó tọ́ tó yẹ tó jẹ́ wọn ò gbọ́dọ̀ má mọ̀, a gbọ́dọ̀ fi wọ́n mọ̀.
Last week, we discussed and we concluded on an introvert child. And we discussed who is an ambivert is. And we went on to discuss the boy child and the girl child. And we told you that there are different ways of handling their maturity. As they grow from one level to the other, it is very important for us to know and to deal with them accordingly so that we will not lose them to the world.
Ohun tí a mẹ́nu bà ní ọ̀sẹ̀ tó kọjá, òun náà ni àwọn ọmọ tó bẹ àti àwọn ọmọ tí kò bẹ yìí. Àti ẹ̀wà tí mẹ́nu bà pé a gbọ́dọ̀ mọ̀ pé àwọn ọmọ kan wà o, kò bẹ, kò tutù ẹnu, òun ni wọ́n. Àárín méjì ní ìwà méjèèjì ni wọ́n kó lọ́wọ́ gẹ́gẹ́ bí èyí tó farahàn àti èyí tó farasin nínú ìwà wọn. Àwa òbí, a rán wa létí wípé a gbọ́dọ̀ ṣàkíyèsí àwọn ọmọ wọ̀nyí, ká mọ irú ẹ̀dá tí wọ́n jẹ́, ká mọ irú ìhùwàsí wọn, ká má ṣe bẹ́ẹ̀ bá wọn lò tó bẹ́ẹ̀ gẹ́ kó má bàa jẹ́ pé a máa pàdánù irú àwọn ọmọ wọ̀nyí. Nínú eléyìí náà la wá fi sọ wípé a gbọ́dọ̀ jẹ́ kán mọ̀ pé báwọn ọmọ wọ̀nyí ti ń dàgbà, àwọn nǹkan kan máa jẹyọ nínú wọn bí ọmọkùnrin, bí ọmọbìnrin. Ẹ jẹ́ ká pè wọ́n, ẹ jẹ́ ká bá wọn sọ̀rọ̀, ẹ jẹ́ ká pè lórúkọ tó ń jẹ́, ẹ jẹ́ ká fi wọ́n mọ̀nà ká má bàa pàdánù àwọn ọmọ wọ̀nyí.
We want to tell you that the boys and girls we have in the country today and world over is as a result of the type of parenting they had.
Ẹ jẹ́ kẹ́ ẹ mọ̀ èyí pé àwọn ọmọ wọ̀nyí tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, lọ́kùnrin lóbìnrin yìí, bákan náà ló ṣe rí ní gbogbo àgbáyé o. Ìhùwàsí àti ìṣesí wọn ó sì jẹ́ lórí ọ̀nà tí àwọn òbí gbà tọ́ wọn nígbà tó ń dàgbà.
And we want to say the future of the child depends on the kind of parenting from the parents.
Èyí tó sì ta sì gbọ́dọ̀ mọ̀ ní gẹ́gẹ́ bí òbí pé ọjọ́ iwájú àwọn ọmọ wọ̀nyí ó ń bẹ lọ́wọ́ wa bí òbí, ó dá lórí ọ̀nà tá a gbà tọ́ wọn bí òbí sọ́nà.
Get this understanding as parents that these children are God's children.
Ẹ wá jẹ́ kí èyí yé yín, ẹ̀yin òbí, pé àwọn ọmọ wọ̀nyí náà tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí o, ìní Olúwa ni wọ́n o, Ọlọ́run ló ní wọ́n, kì í ṣe wọ́.
They are made in the image of God,
A dá wọn ní ìrí àti ẹ̀dá Ọlọ́run.
created after the likeness of God.
Àní ní ìrí Ọlọ́run bí òun ti rí.
They are rooted in God.
A fi gbòǹgbò wọn múlẹ̀ nínú Kristi.
They are made unique in their nature.
A dá ẹnìkankan wọn lọ́nà tó gbà yàtọ̀, àkàndá èèyàn ni wọ́n, wọ́n yàtọ̀ ọ̀tọ̀ síra wọn.
Teach these children to have unique relationship.
Kọ́ wọn láti mọ̀ bí a ṣe ń bá ní lò lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀ tó yàtọ̀ bí ẹ̀dá èèyàn.
Parents, you are sometimes the bad example for your children.
Ìgbà mìíràn sì wà tó jẹ́ pé àwa òbí gan-an la jẹ́ àpẹẹrẹ búburú sí àwọn ọmọ wọ̀nyí.
When you are at home, you will tell your child to lie that you are not.
Ìgbà tó wà nílé, Wàá sọ fún ọmọ rẹ kó purọ́ pé ò sí nílé.
Who is teaching the child to be a liar?
Ta ló wá ń kọ́ ọmọ yìí kó di òpùrọ́?
You must not tell your daddy what I want to say now.
Ó wá pe ọmọ yẹn ní, gbọ́ o, tí daddy bá ti dé, má sọ fún wọn tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ yìí o.
You must not tell your mommy that a woman came looking for me in the house.
Bàbá náà tún pe ọmọ gbó, ìyá ò gbọdọ̀ gbọ́ póbìnrin kan wá béèrè mi lé o. Fẹ́m fẹ́m.
Who is teaching that child to be wayward?
Ta ló wá ń kọ́ ọmọ yìí pé kó máa yàyàkuyà yìí?
It's you parents.
Ìwọ òbí ni.
Let's teach these children to relate with us and with anybody according to God's plan.
Ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wọ̀nyí kọ́mọ bá ti ń bá gbogbo ènìyàn hùwà ní ọ̀nà tó tọ́ tó yẹ gẹ́gẹ́ bí ìlànà Ọlọ́run.
A lot of parents, I pray you will not regret having these children.
A gbàdúrà o, ọ̀pọ̀ òbí, ẹ ò ní kábàámọ̀ pé ẹ ní àwọn ọmọ wọ̀nyí.
Because a lot we regret having them.
Torí tá a bá kíyèsára, ọ̀pọ̀ òbí ló máa kábàámọ̀ pé òun ní àwọn ọmọ wọ̀nyí.
Because the way we handle them, we are not handling them with care.
Torí a ò fi ọgbọ́n Ọlọ́run bá wọn lò bó ṣe tọ́.
You see, parents must be able to teach their children how to relate in the public places.
Òbí gbọ́dọ̀ lè kọ́ ọmọ bá a ti ń hùwà láwùjọ.
Some parents themselves, they are bad example.
Àwọn òbí míì gan aláwọn fúnra wọn, àpẹẹrẹ burúkú náà jẹ́ fún ọmọ.
I was outside of this country some time ago.
Ní àwọn ìgbà kan, mo kúrò ní ìlú yìí.
This one got into the bus where I am.
Ẹni yìí ó wọnú ọkọ̀ níbi tí mo wà.
And the one downstairs, that down the bus, they were both shouting, "Iya Silver, Iya." Ah! I said, "Yeah, why is this one shouting like this?" And the Oyinbo people were just looking at them, look at them.
Nínú ibi tó ọkọ̀ tó jókòó sí, ó rí ẹni tó mọ̀ ń ta ló bá máa riwo pa, "Ìyá Síkírá, Ìyá Ṣúkúrà." Àwọn òyìnbó wá wò pé, ẹ́, irú àwọn èèyàn wo rèé?
You have no shame in the public places.
Ẹ ní tìjú níta gbangba láàárín gbogbo èèyàn.
You don't know how to react in the public. What are you teaching your children?
Ìgbà tí wọ́n tìkára rẹ bí òbí ò mọ bí a ti ń hùwà níta, kí ló fẹ́ fi kọ́ ọmọ?
You must teach her or him to behave well and comport himself in the public.
O gbọ́dọ̀ lè jẹ́ni tó máa kọ́ ọmọ rẹ kó mọ bá a ti sọ̀rọ̀ àti bá a ti gbèsì láwùjọ.
Teach these children not to be another person in their life. They should remain their own person.
Kọ́ àwọn ọmọ wọ̀nyí pé kán dá dúró lórí ẹsẹ̀ wọn, kán mọ irú ẹ̀dá táwọn jẹ́ pé àwọn yàtọ̀, ẹ̀dá ènìyàn kan sì ni wọ́n.
Don't behave as any other person.
Ẹ má hùwà bí ẹlòmíì, mọ̀ pé ìwọ tìkára rẹ ẹ̀dá ènìyàn kan ni ọ́.
Be real on your own.
Jẹ́ ẹni tí Ọlọ́run sọ pé o jẹ́ lọ́wọ́ ara rẹ.
It's good for you to be real.
Ó ṣe pàtàkì fún ọ láti dá ara rẹ mọ̀, kó sì jẹ́ ẹni tó jẹ́.
If parents are teaching children to be liars, you are teaching them not to be real.
Tó bá yẹ pé ṣe ló ń kọ́ ọmọ láti máa purọ́, o ò fẹsẹ̀ rẹ̀ lé òtítọ́ láti mọ̀ pé kó jẹ́ ẹni tó yẹ kó jẹ́.
Tell your children that they are priceless,
Jẹ́ kó mọ̀ wípé wọ́n ṣe iyebíye, Wọ́n jẹ́ ẹ̀dá ọ̀tọ̀.
unique. You're a specially made person.
Àkàndá lọ́wọ́ Ọlọ́run tó dá wọn lọ́nà ọ̀tọ̀.
And see yourself that way.
O sì rí ara rẹ lọ́nà bẹ́ẹ̀.
See yourself that you are not artificial.
Jẹ́ kó mọ̀ wípé o ò kàn ṣe èèyàn kan tí à ń bò lójú hùwà.
Please teach your children to be real and not to be artificial.
Ẹ jọ̀ọ́ Ẹ jọ̀ọ́, ẹ kọ́ àwọn ọmọ yín kí wọ́n lè jẹ́ ẹni tó yẹ tí Ọlọ́run dá wọn láti jẹ́ gan-an, ọmọ kan máa gbà wá oníwà kù.
We'll be back after this time out.
Á padà sórí afẹ́fẹ́ láìpẹ́.
Intergard Academy, Crèche, Nursery, Primary and Secondary School, open doors since 2010, located at number 8 Toyin Street, Ikeja, Lagos. Intergard Academic School is one of the most equipped schools in Nigeria. We provide conducive environment for kids' development and necessary securities like CCTV, lifts for easy movements. We have qualified teachers that caters for children to help develop and discover their academic potentials. We offer first-class facilities like well-equipped library, full air-conditioned classrooms, e-library, waiting room, IT classes, playground. We seek to give every Integral academic student the confident academic opportunities, strength and characters that will help them find their unique path in life. Our students will become the legacy and decision makers tomorrow. Intergard Academy, raise a child and shape the nation.
Intergard Academy, raise a child and shape the nation.
You are welcome back.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
What are we trying to say before the break?
Kí là ń sọ ká tiẹ̀ tó dánu dúró?
That you should teach your child to be himself or herself.
Pé kí a kọ́ àwọn ọmọ wa kán hùwà bí Ẹlẹ́dàá ṣe dá wọn gangan.
It is not right for us to teach them to be artificial.
Kò dáa ká máa jẹ́ kó máa gbàwọ̀ oníwà wù.
A lot of parents are guilty of this.
Ọ̀pọ̀ òbí ló jẹ̀bi nǹkan wọ̀nyí.
They are not there, and when they see the child doing what they learn to do, they start shouting and they wanted them to be like their friend's daughter or friend's son.
Nígbà tí wọ́n bá rí àwọn ọmọ wọn tó bá ń ṣìwàwù, wọ́n á bẹ̀rẹ̀ sí ní pariwo. Wọ́n á ti gbàgbé wípé àwọn ò sí níbẹ̀, wọn ò fàkókò lẹ̀ láti kọ́ àwọn ọmọ tiwọn. Wọ́n á fẹ́ káwọn ọmọ wọn máa hùwà bí àwọn ọ̀rẹ́ wọn tán ráàyè láti kọ́ ọmọ tiwọn.
I pray that God will help you as you listen to this edition.
A gbàdúrà pé Olúwa yóò ràn yín lọ́wọ́ bẹ́ẹ̀ tí ń gbọ́ wa lórí ọ̀rọ̀ yìí.
A lot of parents look it as a taboo for a child to be a virgin.
Àwọn òbí míì lóde òní, wọ́n á wò pé "Ọmọ tó dàgbà tó yìí, ó mọkùnrin." À wọ́n gbà pé kò tiẹ̀ ṣe ohun tí àyẹ ká máa gbọ́ ni ọmọ bá ti dàgbà, ó gbọ́dọ̀ ti mọ ọkùnrin.
I knew someone who was teaching the daughter to know how to kiss.
Màá tiẹ̀ mo mọ òbí tó jẹ́ pé fúnra rẹ̀ ló ń kọ́ ọmọ rẹ̀ pé bá a ti ń fẹnu konu pẹ̀lú ọkùnrin.
Leave the child alone.
Fún ọmọ wọ̀nyí sílẹ̀.
They will learn.
Wọ́n á kẹ́kọ̀ọ́.
They have internet. A lot of them are going there. You don't know.
Ọ̀pọ̀ àwọn ọmọ wọ̀nyí, gbogbo tí wọ́n ló ṣe ń kọ́ wọ̀nyí, wọ́n ti kọ́ lórí ẹ̀rọ ayélujára.
Please let us inculcate into them the right attitude.
Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbin ìwà tó tọ́ tó dára sínú àwọn ọmọ wọ̀nyí.
When we do that, the children will do the right thing.
Tá a bá ṣe èyí, àwọn ọmọ yìí á lè ṣe ohun tó tọ́ pẹ̀lú.
It is not out of place for ladies or men to be virgin.
Kò ń ṣe ohun tó burú fún ọmọkùnrin tàbí ọmọbìnrin kó wà kí a má tí ì tẹ́ lógo.
You are the future of Nigeria.
Àwa ní ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà yìí.
These children must be modest.
Àwọn ọmọ wọ̀nyí gbọ́dọ̀ jẹ́ ọmọ tó mòye tá a kọ́ lọ́nà ọ̀tọ̀.
Don't let us destroy their life by what we do.
Ẹ má jẹ́ ká fi ìhùwàsí tiwa tàbí ìṣesí wa bí òbí lọ́nà tí kò dára ká fi ba ayé àwọn ọmọ wọ̀nyí jẹ́.
They have their life to live.
Wọ́n ní ayé tiwọn náà láti gbé o.
Everyone is crying, shouting about Nigeria. This one is this, that one is that. Who turned Nigeria to be that? Parents.
Ọ̀pọ̀ ló ń pariwo orílẹ̀-èdè rí báyìí, ó rí báyìí. Ta ló wá sọ orílẹ̀-èdè náà dà bó ṣe lórí náà? Òbí náà ni.
The children are the future of Nigeria.
Àwọn ọmọ wọ̀nyí sì lọ́jọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà.
I want to tell you, some parents refuse to teach their children, and these children see it outside, learn it from outside.
Ẹ gbọ́ o, ọ̀pọ̀ òbí náà kùnà tí wọ́n kọ́ ọmọ wọn ní ohun tó yẹ. Ń tẹ́ ẹ̀ sì kọ́ àwọn ọmọ wọ̀nyí, wọ́n á lọ kọ́ níta.
Some children are victim of molestation.
Àwọn ọmọ mìíràn, àwọn òbí mìíràn ló jẹ́ wípé àwọn gan ló jẹ̀bi ìtàbùkù táwọn ọmọ wọn lọ kó wá láti ta.
From their father, from uncles,
Látọ̀dọ̀ bàbá, látọ̀dọ̀ ayé kan wọn, lọ́kùnrin, lóbìnrin, arákùnrin, arábìnrin.
from brother. I read one on WhatsApp.
A kà kan Lórí àtẹ̀ránṣẹ́ ti WhatsApp.
The girl left a note and she killed herself.
Ó kọ àkọsílẹ̀, ó dẹ̀ para ẹ̀.
Because the mother and the father were not there for them.
Nítorí bàbá àti ìyá wọn ò sí ńbẹ̀ fún
And they don't have more than two.
Wọn àwọn ọmọ òpèlè òbí yóò dẹ̀ ní ju méjì náà lọ.
The uncle molested her.
Ìyẹn arákùnrin rẹ̀ ìyẹn ló tàkùkù ẹ̀.
And she started enjoying it.
Gbà tó dẹ̀ ti ta sí i, tó ti di pé ó ti tẹ̀ lógo, ìyẹn náà dẹ̀ gbádùn ìbálòpọ̀ láàrin ọkùnrin àti obìnrin.
And he was given Canadian visa.
Ó bá dẹ̀ ti di wípé wọ́n bẹ̀rẹ̀ sí í jùlura wọn báwọn yẹn.
He went to Canada, and when he got to Canada, got the person he will marry, sent home the invitation invite, wedding invite, and the girl saw it. That was why she killed herself, because she thought the man, the uncle, is there for her.
Nígbà tí ó ti di pé wọ́n ti ọmọ ti ń gbádùn iye kan ẹ̀ yìí, ìyẹn gba visa Canada, ìyẹn iye kan lọ. Nígbà tó dán, ìyẹn rẹ́ni tó máa fẹ́, ó fi ìwé ránṣẹ́ sílé kó ń fẹ́ ṣègbéyàwó. Ọmọ yìí bá rí pé ẹ ìwọ tó jẹ́ wọ́n ló bà mí láyé jẹ́, ìwọ ló tẹ̀ mí lógo, mo rò pé wà bẹ́ẹ̀ fún mi ní àṣẹ òsì. Ọmọ yìí bá para ẹ̀.
We'll be back after this time out.
A ó sọ padà sórí afẹ́fẹ́ láìpẹ́.
Interguide Air Services, we take care of your traveling needs. So
Interguide Air Services, one best managed travel agency in Nigeria and a licensed member of International Air Transport Association, IATA. Interguide provides assistance on processing of entry visas and also offer visas assistance to expatriates in the area of residence permit, re-entry visas, regularization of stay, and many more. As an agent to international airlines around the world, we assist in planning your trips, seat reservation, purchase of tickets at the most economic rate, and a super duper family package travel services to anywhere around the world. Your comfort and security is our utmost concern. Interguide Air Services and branches are connected real time online. For more information, call 08069822725 or 07081219829 or 08028379869 or send mails to
sales@flyinterguide.net
or log on to our web www.flyinterguide.com. Interguide, we take care of your travel needs. Golf View Hotel and Suites gives you a free view of golf games going on live on Ikeja Golf Court from the comfort of the hotel rooms, especially the VIP rooftop lounge. The rooms are exclusively luxurious, easily accessible about 5 minutes drive from the local airport and approximately 10 minutes from Murtala Muhammed International Airport.
Golf View Hotel and Suite is situated at number 12 General Adeyinka Adebayo Road, GRA Ikeja, Lagos. Call 0700 Golf View and 07000 Golf View for reservation.
Golf View Hotel and Suites, bright and beautiful, magical experience.
You are welcome back.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
What are we trying to say before the break?
Kí la ń sọ ká tiẹ̀ tó dánu dúró?
Children being molested without the knowing of the parents.
Àyẹn pé à ń sọ àwọn ọmọ tí à ń tẹ̀ lógo láì ṣe pé àwọn òbí wọn lóye lórí nǹkan wọ̀nyí.
Some, it may be the sister.
Ìgbà míì, ó lè jẹ́ arábìnrin wọn.
One was saying that his sister will call him every night to come and have sex with him.
Ó ní arábìnrin òun, alálẹ́ ló máa pè òun pé àníṣe ó máa bá mi lò pọ̀.
And the parents did not know anything.
Àwọn òbí ò dẹ̀ mọ̀ pé nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ wọn.
And the sister got married
Ọmọbìnrin ẹ̀gbọ́n ẹ̀ obìnrin yìí, ó bá ṣèyàwó.
And was still calling him to come and have it in his husband's house.
Á tún pè é gẹ́gẹ́ bí àbúrò pé kó wá rí òun lé tòun, ó dẹ̀ sì ní ìbálòpọ̀ pẹ̀lú ẹ̀gbọ́n ẹ̀ yìí nínú ilé ọkọ ẹ̀.
And this boy too now looked at her junior sister, started molesting that one too.
Ìgbà tó dẹ̀ ti rí pé àǹtí kò ráyè tó bó ti ń bá lò pọ̀ bíi ti tẹ́lẹ̀ mọ́, ó tún mú àbúrò tó tún tẹ̀lé ọmọkùnrin, ó bá tún bẹ̀rẹ̀ sí báyẹn náà lò pọ̀.
Can you see when parents are not available for their children?
Ẹ wá wo ohun tó ń ṣẹlẹ̀ báyìí. Àwọn ọmọ ìyá kan náà là ń sọ̀rọ̀ ẹ̀ yìí o. Ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ sí wọn nígbà tí ìyá ò ráàyè láti bójútó wọn.
Any child who is involved in this becomes demoralized.
Irú àwọn ọmọ tí irú nǹkan báwọn yìí bá ti ń ṣẹlẹ̀ sí, ẹ rí wípé wọn ò lè jẹ́ tara wọn.
And they will want to have solace or consolation in continuity.
Wọ́n á wá fẹ́ pé ìgbà tó bá ti rí bẹ́ẹ̀, kó máa ṣe lọ bẹ́ẹ̀, kó máa gbádùn ẹ̀ lọ bẹ́ẹ̀.
Please, Parents, let us be there for these children.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin òbí, ẹ̀yin là ń rọ̀ ọ́, ẹ jẹ́ ká wáyè fáwọn ọmọ wọ̀nyí.
It can result into the life of the child as low esteem. He will be shy to talk to people. He will not want to. A lot of things it can cause to that child.
Ọmọ mìíràn wáyé o, tí nǹkan báyìí bá ti wá ń ṣẹlẹ̀ sí, ó lè mú kó wá dẹni tó máa nítìjú débi pé kò ní fẹ́ kí ẹnì kankan sọ̀rọ̀ sóhun, òun kò tẹ̀ ní fẹ́ sọ̀rọ̀ séèyàn kankan. Á wá rí ara ẹ̀ bẹ́ni tó kù díẹ̀ káàtó láwùjọ.
He or she looks at every person suspiciously.
Irú wọn bẹ́ẹ̀, gbogbo èèyàn náà ń wò bí ẹni wípé ó ń ṣe táwọn ń ṣe yẹn gan.
May God help us.
Olúwa kó ràn wá lọ́wọ́ o.
A housemaid
Ọmọ ọ̀dọ̀
takes care of a boy when the mother would have gone to work.
Ó ń tọ́jú ọmọkùnrin kan tá a ní kó máa tọ́jú tí ìyá ẹ̀ bá ti lọ ibi iṣẹ́.
Exactly what the maid does when the parents of this boy goes out of the house.
Ohun kan náà ni ọmọ ọ̀dọ̀ yìí ń ṣe tí ìyá ọmọkùnrin yìí bá ti kúrò nílé.
Yet on WhatsApp,
Àríyẹn náà kà nínú àtẹ̀jáde WhatsApp.
This boy now, the mother now carried him, bathed him, and after that, the towel she tied dropped, and the boy took the mother's breast. We say, "This is how auntie will ask me to do it."
Nígbà tí ìyá ọmọ yìí lọ́jọ́ kan tó gbé bọ́ta, tó wẹ̀ fún, tó jáde tán, tó ro aṣọ ìnura, tó ro mọ́ra, aṣọ ìnura yìí jábọ́. Báyìí ni ọmọ yìí ṣe gbá ìyá ẹ̀ mú lọ́yàn, tó wá ń sọ fún ìyá ẹ̀ pé ẹ̀bí àǹtí ṣe máa ń ní kí n ṣe fóun rè, ló gbé ọyàn ìyá yẹn sẹ́nu.
So, a lot is happening behind you. Parents, please be there. Check on your household at a time anybody will least expected it. Check on it.
Abẹ́ ẹ̀gbọ́, nǹkan ń ṣẹlẹ̀ lóríṣiríṣi. Ẹ jọ̀ọ́, ẹ̀yin òbí, ẹ máa wá àyè àwọn ọmọ ọ̀dọ̀ tá à ń fi sílé yìí, ẹ máa dédé yọ sí wọn nígbà táwọn ti retí pé ẹ lè wálé, kẹ bá fi bẹ̀ wọ́n wò, kẹ mọ irú ìwà tó ń wù.
The Lord will help you.
Olúwa ràn wá lọ́wọ́.
A lot of things are happening.
Ọ̀pọ̀ nǹkan ń ṣẹlẹ̀.
Please, parents, pay attention.
Ẹ jọ̀ọ́, àwa òbí, ẹ jẹ́ ká kíyèsí nǹkan wọ̀nyí.
Discuss every level with your child.
Gbogbo bí ìpele ìpele táwọn ọmọ yẹn bá ti ń dàgbà sí, máa bá wọn sọ̀rọ̀ lórí rẹ̀.
Tell them not to allow anybody to touch their part of body anyhow.
Ẹ jẹ́ kó mọ̀ pé ẹ̀yà ara wọn kì í ṣe tẹ́nikẹ́ni lè máa fi ṣeré bó ti wù ú.
Please don't allow your children to go visiting anyhow.
Bẹ́ẹ̀ ni kẹ́ má gba ọmọ wọ̀nyí láàyè pé à ń lọ kí lágbájá, à ń lọ kí tẹ̀mẹ̀dù lọ́nà tí ò tọ́, má jẹ́ kó lọ.
Especially somebody you do not know well. Even if you know them well, be careful.
Pàápàá àwọn ẹni tá a mọ̀ dáadáa, àwọn tá a mọ̀ dáadáa gan, a gbọ́dọ̀ kíyèsára.
Inculcate into your children a disciplined life.
Ẹ jẹ́ ká fi ìgbé ayé tó dára, tó ṣe é fi yangàn, ẹ jẹ́ ká fi kọ́ àwọn ọmọ wọ̀nyí.
Not them just sleeping carelessly anywhere.
Kì í ṣe pé kọ́kọ́ máa sùn kiri níbikíbi tó bá ti rí.
Even in school, you can teach them to be very careful.
Ìbá ṣe iléèwé pàápàá, A lè kọ́ wọn láti máa kíyèsára.
Some teacher may show interest.
Àwọn olùkọ́ míì gan lè máa fìfẹ́ hàn sí wọn.
Tell the child to be careful from all the teachers,
Sọ fún ọmọ ẹ pé àwọn olùkọ́ ẹ gan, kíyèsára lọ́dọ̀ wọn.
Even lesson teachers as well.
Ìbáà jẹ́ àwọn tó ń wo olùkọ́ tó ń wá kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ lé.
Parents, you have a lot to do.
Torí náà, àwọn òbí, a níṣẹ́ tó pọ̀ láti ṣe.
I pray you will not fail these children.
A gbàdúrà pé a ò ní kùnà ní ti àwọn ọmọ wọ̀nyí.
Tell them not to eat anyhow
Sọ fún wọn kó má jẹun ní ọ̀nà tí ò tọ́ tàbí bó bá ṣe rí sí
or drink anywhere. They can be taken advantage of.
Torí àwọn èèyàn lè lò bẹ́ẹ̀ kó fi fóyún nǹkan sóúnjẹ fún wọn.
The Lord will bless you as you take time to watch all of these areas we have touched.
Olúwa yóò bùkún fún yín. Bí ẹ ti ń kíyèsí gbogbo àwọn ọ̀nà tí a ti mẹ́nu bà yìí nínú ìgbé ayé àwọn ọmọ yín,
The children will be a reward to you.
àwọn ọmọ wọ̀nyí á jẹ́ èrè wa lọ́jọ́ ọ̀la.
I, your regular hostess, Bisi Oluwaremi Afolabi, we say God bless you real good till next week.